Ìbòjú Ọba mà tún ní apá kẹta. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Lónìí, Ìbòjú Ọba apá kejì ni mo ní ká jọ gbéyẹ̀wò. Ẹ mọ bí a ṣe máa ń ṣe ń bìbà, ẹ̀yin tèmi. Tí ẹ bá fẹ́ rí apá kẹta wò lóní kíá, lóní kọ́mọ́nkóbó, ẹ̀yin ṣáà ti kọ apá kẹta sí abala ìrántí, ìyẹn comment section. Tí wọ́n bá ti ń ṣe àfihàn ẹ̀ ní orí Òkìkí TV Premium, orí Òkìkí Premium TV, ibẹ̀ lèmi ti máa ṣe kíni, lèmi máa ta yín lólobó wípé wọ́n ti ń ṣe àfihàn apá kẹta. Ẹ mọ bá a ṣe máa ń ṣe ń bí, ẹ̀yin tèmi. Ẹ bá mi like fọ́nrán yìí. Ẹ já wá sọ̀rọ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀, ká jọ fọ̀rọ̀ jomi tó rọ̀rọ̀. Kí ló máa ṣẹlẹ̀ nínú apá kẹta? The man jọ wá lójú o, the man surprise wa, torí wípé bí wọ́n ṣe ti ń ṣe lọ lèmi náà ti wò wípé ṣé eré àgbéléwò yìí ò ní ní apá kẹta báyìí. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ mọ̀ wípé Òòṣàtọ́lá, Òòṣàgbọ́lá, òun ni ó wà nínú ìṣòro báyìí. Ìyá ò dẹ̀ mọ̀ wípé wọ́n gba ohun ẹ̀ lẹ̀ wípé ọmọ òun kọ́, torí wípé ní ààfin Òòṣàgbọ́lá ti sọ pé òun ò fẹ́ rí ìyá òun mọ́ òun. Ìyá ò dẹ̀ mọ̀ wípé kò ń ṣe ọmọ òun. Ṣé nígbà tí Gbẹ̀ǹdú ti wá, ìyẹn Lárìnká tí ó wà pẹ̀lú Òòṣàgbọ́lá nínú igbó, ṣé nígbà tó ní kó pe òun, ṣé ó máa Lárìnká yẹn máa jáde, ìyẹn Gbẹ̀ǹdú, ṣó máa jáde ní Gbẹ̀ǹdú ló máa pa dípò ni, àbí ó máa dọ̀fẹ́, ó máa disappear lọ ìlú wọn? Ẹ mọ̀ wípé ọba dára fún Òòṣàgbọ́lá ní ìlẹ̀kẹ̀ sọ́wọ́, tó jẹ́ wípé ó ń dá ìṣòro lẹ̀ nínú ìlú tí Òòṣàgbọ́lá náà báyìí, tó jẹ́ wípé wọ́n ní láti rí Òòṣàgbọ́lá, wọ́n ní láti rí ìlẹ̀kẹ̀ tí wọ́n bá fẹ́ kí ìlú wọn wà ní ṣìbá kó wà nínú wàhálà. Ṣé wàá mọ̀ wípé ẹni tó ń fẹ́ Òòṣàgbọ́lá tẹ́lẹ̀, ìyẹn Dádì Ire, ìyẹn Kọ́láwọlé Ajéyẹmí, ẹ mọ̀ wípé wọ́n padà lọ bá nílùú tí ó wà, tó sọ wípé bóyá ó lè bá Òòṣàgbọ́lá sọ̀rọ̀. Mo máa fẹ́ rí apá abẹ yẹn, bóyá ó máa mọ̀ wípé Òòṣàgbọ́lá kọ́ nìyẹn àbí kò lè mọ̀. Nígbà tí ìyá ẹ̀gbọ́n ò tiẹ̀ mọ̀ pé ọmọ òun ni àbí kì í ṣọmọ òun, ṣé ìyẹn ni àfẹ́sọ́nà, ọkùnrin àfẹ́sọ́nà máa mọ̀ bóyá òun ni àbó òun kọ́? Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ibi tí wọ́n fi wá sí yìí ó ṣe kinní gan-an. Ò lé ọkàn tèmi, èmi lérò wípé Òòṣàgbọ́lá ò ní kú, torí wípé Gbẹ̀ǹdú ti sọ wípé òun máa ràn lọ́wọ́. Tí Gbẹ̀ǹdú bá wá ràn lọ́wọ́, níbo ni Òòṣàgbọ́lá ti máa bára ẹ̀? Ìyẹn ni àwa mọ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, kí lẹ̀yin rí sí eré àgbéléwò yìí? Ẹ jẹ́ kí a mọ̀ ní abala ìrántí, ìyẹn comment section. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ akí Demand. Demand rí ó ṣiṣẹ́ gidi gan nínú eré àgbéléwò yìí, torí àwọn àgbà òṣèré tí wọ́n lò nínú àwọn eré àgbéléwò yìí, àwọn èrò púpọ̀ ni wọ́n dẹ̀ lò nínú eré àgbéléwò yìí. In fact, kudos, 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 mo gbé kudos fún wọn. Wọ́n ṣiṣẹ́ takuntakun nínú eré àgbéléwò yìí. Ẹ̀yin tèmi, àní jù báyìí lọ. Tí ó bá ṣe kíni, tí ó bá gùn jù báyìí lọ, kò ní make sense. Ó yẹ kẹ́ ti mọ̀. Ẹ̀yọ̀ Alárìnká of YouTube one, mo tún ti ń lọ nìyẹn. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń wí, èmi a máa sọ pé ibi tẹ́tí ń rọra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yìí máa máa rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré, gbogbo wa báyìí lájọ máa ṣe eré lápapọ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ó dàbọ̀.